Alẹ́ àná tí í ṣe ọjọ́ Monday, ibì kan wà ní Ìjàyè Junction tí wọ́n máa ń ta búrẹ́dì bẹ́ẹ̀. Ó lọ ra ọjà bíi 7,000 plus. Ó ra àwọn búrẹ́dì ńláńlá, ó ra gbogbo ẹ̀ pẹ̀lú fake alert. Gbogbo ẹ̀ la máa rí o. Ṣẹ́ni bàbá ti kú òbí ibi tó lẹ́tọ̀ọ́ láti gbé obìnrin lọ lábẹ́ òfin, bẹ́ẹ̀ la máa gbé lọ. Ṣùgbọ́n ẹ wojú obìnrin yìí dáadáa, ẹ wo nǹkan tó tún fake alert rà rí o. Ẹ jọ, nǹkan 40,000.
Akọ̀rí yẹn kò ní.
Ló gba bòmí lọ, ló tún gba bòmí lọ. Ẹ jọ, ẹ bọ́ síbí, àwọn olọ̀rọ̀ kan. Kí ni tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bó ṣe dé, sàlámàlẹ́kùn ló ṣe. Mo fojú Muslim wò ó ni. Ìgbà tó rajà tán, ló bá lóun ti ṣe transfer, pé kò lọ, pé network UBA ni. Mo dẹ̀ dá lóhùn, mo ní èmi náà dẹ̀ ní UBA o, pé n bá ti fún ní UBA, ká ní mo mọ̀ pé UBA.
Ẹjọ́ rojú ẹ̀ náà.
Ó dúró like 30 minutes tá a fi rí owó yẹn. Mo fi app wò, mo ní kó check app tiẹ̀ náà. Ó lóun ò lo app, pé òun pàrà báǹkì títí títí, òun ò rí ṣe. Okay, it's okay, give me your number. Mo bá gba nọ́mbà ẹ̀, mo bá save ẹ̀. In fact, ìgbà tó pé tí mo search nọ́mbà ẹ̀ lórí Truecaller, oyin nọ́mbà yẹn gbé jáde. Mo ní kí ni ìtumọ̀ oyin? Ló bá ní òní ló máa jẹ́ pé machine ló máa ṣe mistake, it is well. Bó ṣe nǹkan tó wá fún mi lára ní pé kò pé ọ̀kadà, mo kàn wípé ọ̀kadà yẹn déédéé dúró ló gbé ni. Bí mind mi ṣe ṣí nìyẹn ẹsẹ̀kẹsẹ̀, bí mo yẹ dìde ní ṣọ́ọ̀bù nìyẹn pé àfi kí n mú nọ́mbà yìí, kí n tètè mú lọ láfẹ́ wá, wọ́n bá mi track ẹ̀. Orí ọ̀kadà ni mo wà ni mo fi pè mí pé alájà, ẹnìkan rajà lọ́wọ́ yín sin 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 sin, pé 419 ni ó ti lù yín jìbìtì. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n bá ní kí n máa bọ̀. Bí mo ṣe tán ọ̀kadà nìyẹn tí mo fi débi.
Ta ló ń jẹ́ Murphy yẹn?
Èmi mo pè yín lórí fóònù.
Ok, ẹ̀yin lẹ pè
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ wọn lórí fóònù. Ta ni wọ́n tún rajà lọ́wọ́ ẹ̀?
Èmi ni, èmi.
Ọ̀yá, ó bọ̀ bọ̀ bọ̀, ẹjọ́ ẹjọ́.
Ọ̀dọ̀ mi ló kọ́kọ́ wá. Wọ́n kó biscuit bí ọjà 46,000.
Madam, bóyá lọ ìjábù yẹn, lọ ìjábù yẹn bó ṣe máa ń lò ó.
46,800. Wọ́n dẹ̀ ní kí n fún àwọn ní bank. Mo dẹ̀ fún wọn ní Opay. Ìgbà tó ń ṣe Opay, wọ́n ní Opay ò sí lórí fóònù àwọn, wípé kí n fún àwọn ní another bank. Mo dẹ̀ ní mi ẹmọ tó ní another bank pé kò sí tòsí. Mo wá pè neighbor mi yìí pé kán wá, wípé kán wá bá mi fún wọn ní another bank. Wọ́n dẹ̀ fún wọn ní another bank lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tó máa send, àárí alert. Bàtà àdẹ̀rẹ̀ alert máa yẹn wá ní àwọn fẹ́ lọ fi ẹ̀yìn ATM lọ wò ó ní POS. Wọ́n dẹ̀ lọ fi ATM wò ó ní POS. Ìgbà tó dé POS, wọ́n rí i pé kò ṣe owó. Ó ṣáàjú wọn ní bóyá mistake ni, pé later pé ká máa wò ó. Èmi dẹ̀ ní mi lè gbọ́jà fún wọn, lọ́ fi kúrò lọ́dọ̀ mi, lọ́ fi lọ sí ibò mi.
Ó gbọ́ yín.
Wọ́n fi kúrò lọ́dọ̀ mi, náà fi lọ sí ibò mi. Ẹni tó wá rí wọn lọ́dọ̀ mi, òun ló trace wọn, ló fi wò ó pé 419 ni wọ́n, ló ṣe wá wọn wá sí, ló ṣe rí wọn ní junction.
So ọ̀yá, kí lẹ̀yin fẹ́ sọ?
Nígbà tí wọ́n dọ́dọ̀ woman yìí, wọ́n fẹ́ ra ẹrù yẹn, so wọ́n dandan kọ́ bẹ́ẹ̀ ló bá owó ìwọlé o. Wọ́n á mú káàdì yẹn, mo lọ wò nínú machine, kò sówó ń bẹ̀. Mo pe báńkì ní kò tó bẹ̀. Mo ní, "Madam, owó yẹn ò wọlé o." Mo ṣùgbọ́n yẹn burúkú ti bẹ̀ yẹn rí jẹ́. Mo ní tí wọ́n bá rí alert, ẹ̀ lè gbọ́jà yẹn lọ, wípé alert yẹn fún mi náà ni. Bí mo ṣe máa fẹ́ kó ń bẹ̀, mo kàn gbọ́ pé bẹ́ẹ̀ ni ibi yóò ṣe dúró mọ́ o. Ah, mo ní woman táwọn ọ̀kadà kan gbé woman yìí bẹ́ẹ̀ ni pé gbé lọ báyìí. Woman tí à ń sọ̀rọ̀ yìí, mo ní ìyá yìí níṣẹ́ ibi kan ní ọwọ́. Bá ṣe mú èmi àti Murphy yẹn, bá ibẹ̀ sí ní wá ìyá yìí kiri nìyẹn. Gbogbo ọpẹ́ àwa Lagos road, Murphy wá dúró ní junction. Bí Murphy ṣe rí pé ó tún gbé ẹrù yìí bọ̀ nìyẹn, gbá ilé tó ń gbé.
Tẹ́ ẹ fi mú. Ìyá Yọlá dà? Ìyá Yọlá, obìnrin yìí náà ṣe máa. Ẹ sọ̀rọ̀ sókè.
Wọ́n ṣe àwọn ọjà yẹn jọ náà fẹ́ràn bàbá cost ló jẹ́ 17,000 plus. Wọ́n náà máa ṣe transfer. A fún wọn money, wọ́n náà wọn ò ní lórí fóònù. A fún wọn Zenith, wọ́n náà wọ́n ti ṣe àròwó. Wọ́n wá ní ká gba nọ́mbà, táwọn bá ti lè, táwọn bá dẹ̀ sí ní ká pè á. Wọ́n wá ní mi lè gba nọ́mbà, wọ́n drop ìjà. Tó bá ti wọlé, wọ́n padà wọ́n wá gbé. Meanwhile, Milo three roll wà lọ́wọ́, wọ́n jí yẹn gbé lọ.
Ó tún jí ọjà bẹ́ẹ̀.
Milo yẹn three roll.
So lẹ́yìn gbogbo ẹ̀ lẹ́tọ́ rí yẹn.
Wọ́n tàn tán.
Mo ń gbọ́.
So woman tó wà lọ́dọ̀ mi jẹ́ tí mò ń fún ní cash, òun ló ní kó bá wọn ṣe owó yẹn lórí fóònù wọn jọ yẹn, wọ́n jọ ń ṣe ìyẹn lórí wọn dáadáa.
Ok, ìyẹn ò ṣòní.
Bí 3 weeks ago. Síbẹ̀ ní ṣe pè mí sí pé madam yẹn o tó ló já tó ló nose mark tí rí mú o lálàpà, mo yẹn sáré bọ́yìn.
Ẹ ṣe. Kí ló sún yín dé gbogbo ohun tẹ́ ẹ ṣe? Ẹ sọ̀rọ̀, kí lorúkọ yín? Sọ̀rọ̀.
Orúkọ mi ni Ṣọlá pé.
Ṣọlá pé kí ni?
Ṣọlẹ́yẹ.
Ṣọlẹ́yẹ.
Yẹ ID card ẹ̀ dà, jẹ́ ń wo tó wà nínú ID card.
Ní ID card.
O la ID card.
Ṣé mo lóò ṣiṣẹ́ ìjọba?
Ọmọ ìlú wo ni ẹ́?
Ẹ bèrè ibi tó ń gbé.
Ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú òkè ni mí.
Ọmọ ìlú òkè ni ẹ́. Ó yá, jẹ́ kí n wo ATM card ẹ. Ṣí.
Mi ní ìfẹ́.
Ṣí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá gbogbo tó wà bíbá yìí sílẹ̀.
Òun ni mi létí ẹ̀.
Dúró ná, dúró. Ṣọfẹ́ máa.
Ló tún ní kọ́kọ́rọ́ mọ́tò.
Kọ́kọ́rọ́ mọ́tò. Yẹ kí n gbé mọ́tò.
Ó yá, tú eléyìí.
Oríṣiríṣi oríṣiríṣi ló lò.
Ṣé ọ̀gá mi?
Ọmọ ìlú wo ni ẹ́?
Oyin tọ́ka ń dùn lọ múlẹ̀ ẹ̀.
Ọmọ Ìbàdàn.
Ọmọ Ìbàdàn. Ṣé mo lọ́mọ Ọ̀ṣun ní ẹ̀nìsí?
Ẹ ọmọ ìlú òkè after Ìbàdàn yìí, ọmọ Òwò ni mí.
Ó dáa náà, kí ló sún ẹ dé di gbogbo ohun tó ń ṣe?
Ń tán ni mò ń ṣe yìí. Ọlọ́run máa bá wa jẹ́ kó tó tún wa ṣe.
Àmín.
Ẹ lọ́ọ́ má dẹ̀ fi wá ṣẹ̀ sí.
Ṣó o ṣe fẹ́ kàlà tàbó ò ṣe?
Network ni.
Ó yá, má worry. Sórí tó o bá bora ẹ, èmi Ìṣọ̀lá máa bù ẹ́, ṣùgbọ́n tó o bá bora ibi tó máa bára ẹ láàrin ìṣẹ́jú 10 sísìn wáyé ta.
Ó jẹ́ tètè sòótọ́.
Kí ló dé tó ń ṣe fake alert?
Mi ì lè sọ wípé fake alert ni because ìgbà míì tẹ́ bá ṣe owó bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń reverse ẹ̀.
Èyí tó ṣe èyí tó ṣe ń jà ìlànà àná ńkọ́?
Tẹ́mi gan bá ṣe data.
Àwọn èèyàn yẹn máa wá o tó lọ ra bread lórí ọ̀kadà níjàyè junction. Ṣẹ́rọ́ ni? Tó bá bora ẹ̀, máa bù ẹ́. Tó bá bora ẹ̀, wọ́n ta sí.
Ok, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹni sùúrù, kí ló dé? Mo bọ̀, mo bọ̀. Kí ló dé? Ẹ máa tàṣírí ẹ̀. Tá a bá kú omi, máa gbé ẹ lọ síbi tí sẹ́mẹ́ǹtì gbé ti dùn gàrí lọ́dọ̀ àwọn ìjọba. Kí ló dé tó ń hurú wáyé?
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù ni. Kí ló dé tó gba èṣù láàyè láti ọlọ́kadà tó máa ń gbé ẹ káàkiri ń kọ́ òun dà?
Mi ì lọ́lọ́kadà.
Ọ̀pọ̀ ẹ ní sùúrù. Ọlọ́kadà tó máa ń gbé ẹ káàkiri ń kọ́ bolówó àbá?
Wàláì, mi ò lọ́lọ́kadà.
O lọ́lọ́kadà. Tí wọ́n bá mú ẹ dáadáa, ó jẹ́wọ́ o. Ó mọ̀ pé mò ń sọ pé mo ṣetán láti help ẹ.
Gbogbo ohun tọ́lọ́run dá tó mí àti tí ó Mo juwọ́lẹ̀ fún ọlọ́kadà ni ó dúró fún mi.
Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́. Lójúmọ́ ọjọ́ kan, farabalẹ̀. Farabalẹ̀. Lójúmọ́ ọjọ́ kan, àwọn èèyàn mélòó ló máa ń kó sí yọ́ọ́yọ́ báyìí tí wàá lọ fi lójúmọ́ ọjọ́ kan? Ó kéré jù, ibi mélòó ló ti ń ṣe fake alert?
Èmi ò jáde, tí n bá jáde náà ni.
Bó ló ń gbé? Àwọn ọ̀dọ́ tí ẹ̀ ló ń sọ̀rọ̀ báyìí náà. No, I don't like all this life flower now. Hello, bó ló ń gbé ẹ́?
Ẹlẹ́gà.
Ẹlẹ́gà. So ẹlẹ́gà bíi àwọn ọmọ ẹ̀ ń kọ́?
Wọ́n wà lọ́dọ̀ bàbá wọn. Mi ni mò ń kétà fún un.
Ṣé torí ẹ̀ ló fi sọ ẹ ní gbogbo wà tó wù ẹ́? Òun ẹ ó kéré jù láti bí oṣù 2 làwa ti ń wá. Ẹni tó pè mí láàárọ̀ yìí gbà tí wọ́n ní mo béèrè béèrè kan lọ́wọ́ yín, mo ní sóbìnrin yẹn lo ìjáàb? Ṣé mo sọ bẹ́ẹ̀? Mo ní ìjáàb Mo ní sọlọ so Tó ẹni bẹ́ẹ̀ ni mo ní ẹ má jẹ́ ó lọ o.
Ṣọlọ́gò. Irú aṣọ tó wọ sí kí wà mo ní.
Mo náà ti ń wá lálẹ́ àná náà tún sáré pè wá ń jàyè. Ọmọ kékeré kan wà bẹ́ẹ̀ tó bá ń bá ọ̀gá ìtajà. Obìnrin dẹ̀ lọ gba ọjà bí ọjà 10,000, fake alert náà ni. Ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí sunkún, ọ̀gá ẹ̀ tún yọnu. Ó débẹ̀, wọ́n máa gbé ẹ débẹ̀. Tó ti gbọ́? Sọ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, à ń lọ sí iléeṣẹ́ àwọn ọlọ́pàá SWAT.
Tí o bá sọ̀rọ̀ tó dákẹ́ dára fún mi báyìí.
Irọ́ o, mo ní a máa gbẹ gbogbo ẹ̀yẹ àtàbálójú obìnrin yìí. Tẹ́ bá ní any complaint, ẹ máa bọ̀ wá bá a nílé iṣẹ́ ọlọ́pàá àwọn SWAT, àwọn ọlọ́pàá kò gbọ́rẹ̀gbè ní Màgbọ́n. Ibẹ̀ la gbé ń lọ. Àwọn náà dẹ̀ máa pursue, a máa pursue ẹ̀ débi tí ó gbé lápẹ̀rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, wojú obìnrin yìí dáadáa o. So ṣùgbọ́n bó bá ṣe lọ, a máa jẹ́ kẹ́ bá a dá sí. Ẹ ṣeun, thank you very much.
Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
CJ, CJ, Gaida.
Ẹ tí
Ẹ jọ.
Woman.
Ọmọ ayé kò ní bàjẹ́ fún ẹ.
Madam.
Irú wọn bá pọ̀ Nàìjíríà ó wò ó.
Ẹ̀yin ẹ wọlé tì báyìí.
Ẹgbẹ́ra yín, ẹgbẹ́ra yín sẹ́sẹ̀ Bọ́lá.
Ẹ máa tẹ̀lé wa already náà, you and woman kan tó ní.
Mọ́tò lè máa wọ̀.
Àwa ẹ má wọrí àwọn. Ẹ ó yá, ẹ wọ, ẹ gbé mọ́tò yẹn kẹ̀kẹ́.
Nìkan.
Kan orúkọ ẹni yẹn jáde. Ìgbà tí ó gbé orúkọ ẹni yẹn jáde, gbogbo àwọn tó ti lù ú jìbìtì, gbogbo wọn lọ comment sórí fóònù yẹn. Fake alert lọ ṣe fún mi lánàá, owó wọlé.
Èló lówó Búrẹ́dì yẹn tó?
Owó 10,000, 10,300 ní ọjà tó rà.
Lọ́jà tó rà.
Bẹ́ẹ̀ ni mà.
Ọjà yẹn abẹ́rẹ́ ni wọ́n rà.
Mo ra slice wẹ́wẹ́ méjì.
Ó ra slice wẹ́wẹ́ méjì.
Àti ńlá mẹ́ta.
Àti ńlá mẹ́ta, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Owó gbogbo àpapọ̀ òun yẹn jẹ́ lò?
10,300.
Kí ló dé tó ṣe fake alert fún fọmọ yìí?
Bí mo ṣe fún tán tí mò ń lọ, mo rí pé ẹ̀rọ ọkọ̀ tí mo padà kọ wípé kò lọ. Mo wá ń sọ fọlọ́kadà yẹn, mo ní ó sì máa tó, mo ló sì dọ̀la kí n tó padà lọ sí.
Àwọn tí ibi tá a ti wá gbé ẹ nísìnyí, kí ló dé tó ṣe fake alert fáwọn èèyàn bíi márùn níta ọ̀sìn láti pè wá fọwọ́ tẹ obìnrin kan o? Àwọn bíi márùn ló ṣe fake alert fún ní àná, ní àárọ̀ yìí nìyẹn o. Lára àwọn kan tó gbà lọ́wọ́ wọn wà ń bẹ́ẹ̀, ó wà lẹ́yìn bí fake alert, ó sọ pé ó ti lọ, owó ò ní lọ. Kí ló dé tó ń hurú wà báyìí? Ẹ fọwọ́ ẹ̀ lẹ̀, kò lè sá lọ. Kí ló dé tó ń hurú wà báyìí? Sọ̀rọ̀.
UBA network.
Kí ló dé tó ń hu irú ìwà yìí? Kí ló sún ẹ débẹ̀ ẹ́? Kí ló dé tó ń hurú wà yìí? Kí ló dé tó ń hurú ẹ̀?
Wàláyì, wàláyì, tẹ́ni gbá bá dúró, mo dá wọn mọ̀. Ah ah. Tó bà ní ṣá, èmi ti gbójú, mo ké lọ́jọ́ yẹn. Wọ́n fi kinní sí mú báyìí, wọ́n bo ìjáàbù ẹ̀. Mo wá sọ nọ́mbà mi fún wọn. Nígbà tí mo sọ nọ́mbà wọn, wá ní ó ti wọlé o. Ìgbà kan wá gbé mo wọnú container báyìí, ìgbà kan gbé mo wọnú container pé mo lọ ta ẹ̀gúsí fún wọn, mi bá rí wọn, wọ́n ti gbọ́kadà.
Òun ni, òun ni.
Ṣó ti
Ìjọ Christmas, lórí ọ̀kadà, òró náà ní 50,000. Ìjọ Christmas orí ọ̀kadà ló ti ṣe. Ó tó wọ́n jọ máa sọ ìjọ yẹn. Òró mẹ́rin 16,000 ṣé fún mi jọ Christmas. Òun ni. Òun gẹ́gẹ́ ni, òun ni. Òun ni Christmas. Òun ni lórí ọ̀kadà jọ Christmas. Òró mẹ́rin. Òró mẹ́rin 16,000. Wọ́n máa ṣe transfer fún mi. Transfer
Bá wọn kó ohun tó gbà ní kíní kó wájú ẹ̀.
Kó jáde.
Òun ni ọlọ́ 16,000 jọ Christmas. Ajé máa ṣe é láàlè mọ́, ajé máa ṣe é. Ọjọ́ Christmas, owó mẹ́rin 16,000. Ìjọ Christmas, owó mẹ́rin.
Ọjọ́ ọdún ọlọ́ 16,000. Ṣé bá ọmọ eléyìí ẹ̀ bọ́ bá ọmọ yẹn dà? Ṣé ọmọ ló rajà lọ́ọ̀ tiẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo
Ẹ ọjọ́ orí pẹ̀. Ìjọ ọdún bá ló gbàgbé. Ọmọ eléyìí.
Àti wàhálà ìjọ ọdún. Ọlọ́ 16,000.
Lágbára ọba ló ayé tó máa máa ṣe.
Ẹ máa máa ṣe, ẹ máa ṣe ajé ń ṣe ní ajé ń ṣe ṣìkàṣìkà ni.
Ẹnìkan wọlé sẹ́gbẹ̀ẹ́ náà.
Kẹ́nìkan.
Fídíò mi ò jẹ́ àwọn bẹ́ẹ̀.
Olórí burúkú obìnrin. Olórí.
Jẹ̀bi olórí burúkú, ó lè ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́. Àwọn tá a sùn táwọn ń kọ́ ó lè olórí burúkú aláyé bàjẹ́. Ó jọbìnrin ẹgbẹ́ lòdì, ó jọbìnrin ẹgbẹ́ lòdì, olórí burúkú bàjẹ́ ni. Ẹ wá wojú ọ̀lẹ̀ lórí ẹgbẹ́ lòdì. Gbogbo owó yẹn ló máa sọ. Gbogbo owó yẹn ló máa sọ. Gbogbo owó yẹn ló máa sọ lórí burúkú.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ọlọ́kadà tó jẹ́ ṣiṣẹ́ yẹn,
Olè ẹ̀kọ́ báwo ẹlẹ́sìn mùsùlùmí lójú jẹ́ kiri. Ọgbọ́dọ̀ fi sílẹ̀. Olórí burúkú. Oníṣẹ́ lọ́wọ́.
Ibi báyìí ni ẹ wo woman yìí.
Olè báyìí rí. Ọwọ́ agbójú ẹ ti ṣe kò pẹ́. Wọ́n mi yí jalè lórí oyún.
Ìjà iná ló ti wá ṣẹlẹ̀ yà yẹn. Ìjà iná tí wá ṣẹlẹ̀ yà olè. Obìnrin tó jọbìnrin ẹgbẹ́ lòdì. Ìyẹn máa jẹ̀bi olórí.
Wind up, wind up, wind up, wind up, wind up. Wind up.
Níbo náà Tún ni mo tún ṣe nǹkan sí.
Oṣù 2. Àwa rí wọn bọ̀ gbogbo ayé ti gbọ́n sìn. Nígbà tó bá débẹ̀, wàrà àwọn èèyàn bíi 100 wọ́n ti rójú ẹ̀, wàrà àwọn èèyàn bíi 1,000. Ó lè ní owó, ò lè ṣiṣẹ́.
Ẹ sà, ẹ wo bí ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Wàláì, àwọn èèyàn ló sọ mí di ẹ ọlọ́mọ ẹ̀kọ́ sọ wá dìdàkudà. Ṣé bẹ́ẹ̀ rí kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ mi? Àmì ká ọ̀nà.
Mọ́tò rẹ̀ yẹn ń kọ́?
Mo ní ilé.
Olówó àbò mọ́tò yẹn wà?
Bí mi tiẹ̀ tí parí ẹ̀, kí lẹ sọ sà?
Bó ni mọ́tò yẹn wà?
Ó wà ní ilé rìpíárà.
Ẹ̀ á bá délé rìpẹ́rà yẹn, nígbà tó bá gbé tọ́ta, wọ́n á fi san díẹ̀ nú àwọn owó tó jẹ gbèsè. À ń bẹ́ tí gbogbo èèyàn tó bá ní àní nísìmí ní ìpínlẹ̀ Ògùn àti káàkiri, irú ẹni bẹ́ẹ̀ ni ò ní nísìmí lágbára Ọlọ́run bá.
Ẹ sà, èmi fún ara mi tẹ́ ń wò yìí, wàláì, mílíọ̀nìà ni mi. Wọ́n já ṣọ́ọ̀bù mi lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
Ló wá jẹ́ kó máa lọ lo trick tó fi lọ lo fake alert.
Ẹ wo mọ́tò yìí mẹ́ta.
Bọ́ bí sórí gbogbo farabalẹ̀ bó ṣe ń ṣe fake alert yẹn, àwọn ọlọ́pàá máa béèrè lọ́wọ́ ẹ̀, wàá dẹ̀ kọ́ wọn, wọ́n máa rí bó ṣe ń lọ. Ó ti yé alẹ́ àná.
Mi ò ṣe fake alert.
Wo ẹ inú tó bá dé, o ti sọ ọ àbó ti gbà pé o ti sọ nù rìkọ́dì, ṣé o gbàgbé ni? O ti sọ ọ.
Pé kí nìyẹn
Bó o ń ṣe fake alert, o ti sọ náà. Ṣé nọ́mbà ẹ̀ náà ni?
Fóònù.
Tó bá ti rìn gègé, máa gbé fún kájẹ́ kó sọ̀rọ̀, gbogbo ẹ máa dákẹ́. Ó lè jẹ́ ọlọ́kadà yẹn ló ń pè.
Èmi wàláì mi lọ́lọ́kadà.
Má bínú.
Mi ò kì í ṣèyàn kínní. Ó ti di ọ̀rọ̀ ńlá o. Àfi sùúrù, mo ní kí n yọjú sí sáìtì ni.
Òní dẹ̀ tún parọ́.
Ẹ́ wọ́n ti wà ń bẹ́ẹ̀ o, mo ti wà nínú mọ́tò wọn.
Alágbọ̀n.
Agbọ́n. Wọ́n náà ní mo ṣe fake transfer ni o.
Wọ́n ná àbí?
Ó ṣe ni.
Wọ́n ní àbò ṣe.
Ó ṣe ni, ṣé bó nọ́mbà tó ń lò?
Ó náà ni mo ń sọ pé mo fẹ́ ṣe mí.
Gbé fóònù yẹn fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ before I count to one.
Hello.
Hello, brother. What really happened? So you don't, you are very stupid. Good. Ṣe rí pé ẹ gbà.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.